Ìmọ̀mọ̀ kú dédé àsìkò gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí ẹ̀ ti ń gbọ́ wa, níbikíbi tí ẹ̀ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò wá, ojú náà mi àfọ́, etí tí ń fi ń gbọ́ wa, etí náà mi á di o. Ohun rere bí yìí létí yín mi á gbọ́. Ìwọ ẹ arákùnrin tí ń wò lójú awòmáwòrán ẹ, ọmọléwé tó parí sùkúrù iléèwé gíga ni tán eléyìnbó pè ní yunifásitì. So bí ọ̀rọ̀ arákùnrin tí ń wò mọ̀ sí lọ́mọ nìyí o. Ó yí òun lo ọdún 7, odidi ọdún 7 ní sùkúrù, ìyẹn ní yunifásitì, kóun tó jáde, kóun tó wá sífù sàtífíkẹ́tì tó wà lọ́wọ́ rẹ̀ nì. Yìí kí n lè mọ̀ pé ibi tó orílẹ̀-èdè Nàìjíríà bàjẹ́ dé, ìgbà tóun wáṣẹ́ lọ, wọ́n fún un níṣẹ́ 90,000. Yìí òun sì wò pé ok, pẹ̀lú gbogbo tóun ti là kọjá kóun tó wá sífù sàtífíkẹ́tì, kóun sì àmàlẹ́jì rẹ̀ ná. Ó ní ṣùgbọ́n níbi tóun ti yà á ríṣẹ́ òun, ó ní tóun bá kakuléètì iye owó tóun á gbà ní tóun á fi ṣe transport, ìyẹn tóun á fi gbé mọ́tò lóṣù, ipe 60,000, ipe 60,000 ìmọ̀ ló owó transport wọn o, kò tí sówó accommodation bẹ́ẹ̀ o. Ìwọ níbi tọ́rọ̀ orílẹ̀-èdè mọ̀ ń lọ, àfi kọ́lọ́run Elédùmarè kó mọ̀mọ́ gbani o. Ìwọ tó bá yìí òun lọ sí sùkúrù yìí kọ́ àwa plan B. Ìwọ ìmọ̀jẹ̀mẹ̀gbọ̀n yẹn lákòókò ní tó wáyà gbọ́rọ̀ lẹ́nu arákùnrin, torí ọ̀rọ̀ tó tó sọ ó tún lágbára nínú fọ́nrán ní tó wáyà gbọ́.
This certificate, this and this took me 7 years to get them. 7 years. But that's not the problem. Like my dream is to be a musician, but for so many years I didn't see any success. So I was like, ah, I'm a bro. Time dey go. What's the plan B? Oh yeah, now I get certificate. Make I go look for job. Bro, I went for a job interview today and they said my salary will be 95,000. I was like, oh, cool. A few days down, one guy. But not until I got home, like I left when I got to my bus stop, I was like, ah, bro, I spent 3,000 naira to and fro. So that means every month I'm going to be spending 60,000 naira on transportation from 95,000. That's like my take home is 35,000 naira. Like I'm tying suits. I mean, I'm wearing tie and shirt and suit to carry 35,000 naira. Even Aboki wey dey sell pepper for junction, dey collect money pass me. 35,000 naira. I spent 7 years to collect this, and my take home after one month is 35,000 naira. Eh, I swear to God, bro, if I ever do plan B again in this life, eh, no go. It's the music on music. Odumodu no get two head now. Let I like that me. Eh, Odumodu no get two head. You dey whine me ni. What is the thing? So I dey vex like this. How will I spend 7 years in university and ah ah.
Ẹ má mọ̀ bínú gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé. Bí mo ṣe wọlé ló yẹ kí mi kí mo kí gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà níbikíbi tí ẹ̀ ti ń gbọ́ mi, tí ẹ̀ ti ń wò mí. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí mo fi ń wò mí, ojú náà mi àfọ́, etí tí ń fi ń gbọ́ mi, etí náà mi àdí rere bí iye létí yín mi àgbọ́. Ìwọ níbi ọ̀rọ̀ ń dé dúró náà nìyí, bí bá tó ṣe lọ àtọ́jẹ́ kí a.